Lost so many things tí mo tẹ̀ tí recover, mi ò recover from up till now. Mo ta property, mo ta lé, mo tọ̀nà, mi ò tí recover ẹ̀. I'm just advising you. Tó bá pé mi rí wòlíì tàbí ènìyàn tó ta mí lólobó ń gbà yẹn pé oore tó fẹ́ gbà yẹn, oore ẹ̀dẹ́ ni. Rántí the first day he called after Gbenga Adeboye, after tribute to Gbenga Adeboye, àtàṣe tribute to Gbenga Adeboye tán, kò pẹ́ síra wọn púpọ̀. Mo ń ṣe ìgbélé lọ́wọ́ ní Ìràwọ̀ Ògo Jésù, church Ṣẹ́gun Akínpẹ̀lú Glorious, torí mo lọ ṣe rehearsal kan bẹ́ẹ̀ náà, ríran yẹn sí mi. Mo wá decide láti ṣe ní church yẹn gbọ̀ngàn. Ibẹ̀ ni mo wà tí báyìí wá ti pè mí pé kí wọ́n ṣe soundtrack Ẹlẹ́yẹlé, and I told him pé olórin kan tí mo ṣe compose, pé orin yẹn dùn gan, ó bá orin ìfẹ́ lọ, ó dẹ̀ ní kí n kọ́ fóun. That was "Olómi mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ dàbí èso àjàrà ní ọkàn mi." Orin yẹn mò ń kọ́ continuously gbà yẹn, even while tí mo wà ní church yẹn, tí mo wà nígbèlé, but mo ṣe compose ẹ̀ ni mo kọ́ jáde. Mo wá kọ orin yẹn sí orin yìí dùn o, pé kí n ṣe àwọn orin míì mọ́, kí n ṣe àwọn orin oríṣiríṣi mọ́, kí n ká fi ṣe soundtrack. Ẹ̀san ń bọ̀ ṣá lórí aṣebi. By now, tó bá ní nǹkan báyìí ni mo ti ní, nǹkan báyìí mo ti achieve, nǹkan báyìí, tó bá ní gbogbo empire yìí Bùsọ́lá ló ní, ibi tí ábọ̀ mi tàdé, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ó tó bẹ́ẹ̀. But ìkà làwọn promoter. They enslave you, they make you their everlasting slave. That was what happened with Mohbad. They wanted to enslave him. It is well. I don't want to talk about Mohbad again. People have been saying that, ah, kí ló dé? Mohbad, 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 Mohbad. Yes, I love Mohbad. Mohbad. I love. I have loved this song from the first day tí mo ti gbọ́. Keep resting, champ. But be resting o, but don't rest in peace. Títí tí gbogbo àwọn ìka ènìyàn tó ṣèkà fún ẹ, tí tọ́lọ́ máa fi ṣayé wọn ṣàbàṣàbà, tó bá ti wá rí ẹ̀yìn wọn tán, ó yá, wá lọ rest in peace. For now, don't rest in peace, but be resting. Be resting for the war. Be resting for the war. And after the war, tó wá ti ṣẹ́gun, tọ́lọ́run ti gbẹ̀san lára wọn, tó ti ṣẹ́gun, wá rest in peace. Anyway, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, ò ní fojú sunkún ọmọ o, ò ní fara gbà àwẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ á di testimony o. Ọmọ mi ti wọ college ní Amẹ́ríkà. She needs money. Ó yẹ kí èmi náà máa sọ pé iye báyìí ni mo kólẹ̀ nínú owó yìí. Àwọn kan dẹ̀ ń jẹ gratuity mi, wọ́n fi ń ṣayé. Àwọn kan jẹ, àwọn kan fi wọ́n fi ogún ojú mi jayé. Wọ́n gba owó lórí ogún ojú mi. Na only God go judge you, Bayowa. You are wicked. You are heartless.
The only thing tí mo ṣòfò dànù láyé mi òun ni pé àbára wa lájọṣepọ̀, àfẹ́ra wa. Mi ò gbà bó ṣe máa ń bá àwọn tó kù sùn. Ṣé n bá tẹ̀ tí wá pàdánù property, intellectual property, màá tó pàdánù ara. Mo dúpẹ́ pé mi ò ṣe irú ọmọ bẹ́ẹ̀.